Senator Kamarudin Adedibu, Senator Soji Akanbi, you're all duly recognized. Other honorable members of Oyo State House of Assembly here present. The former minister, Federal Republic of Nigeria, Chief Dr. Mrs. Onikepo Akande, OON CON, the Chief of Staff, Honorable Segun Ogunwuyi, Head of Service, Mrs. Olubunmi Oni, MNI, His Imperial Majesty, the Oni of Ife, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì, Ọ̀jájá II, ably represented by Onífẹ̀gúnwà of Ifẹ̀gúnwà Ilé-Ifẹ̀, Ọba Adédire Adéwọlé Solomon. His Imperial Majesty, the Olúbàdàn of Ibadan Land, Ọba Senator Dr. Mahood Ọlálékan Ìṣọ̀lá Balógun Ali Okunmade II. Kábíyèsí o, àná Olórí Olúfúnmiláyọ̀ Lékan Balógun, kára ó lé o. His Royal Majesty, the Olúwo of Iwo Land, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Telu the First. Kábíyèsí o, mo kí yín o. Ẹ gbogbo ẹ̀yin kábíyèsí mi, Olúgbọ́n, torílẹ̀gbọ́n, Olú Igbóọrà, Òpẹ́tù, ẹ jọ̀ọ́ ẹ má bínú, ẹ jẹ́ fi wọ́n kí gbogbo Ondo, kábíyèsí o. Mo kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n wà ní ìkàlẹ̀. Ẹ gbogbo tí àwa orí adé tọ̀yọ́ State, mo kí yín. Mo fi kábíyèsí Olúwo, mo fi kí gbogbo orí adé ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n wá from outside of Ọ̀yọ́ State. Mo kí yín. Your Royal Majesties, all newly installed royal fathers heading the 11 local government traditional councils in Ibadan land. Kábíyèsí o, mo kí yín o. Our service commanders, chairman ẹgbẹ́ wa ní Ọ̀yọ́ State, Honourable Dayo Ogungbenro, other PDP leaders, other political functionaries, mo kí yín. The chairman, Egbeda Local Government Area, and the Algon chairman, Honourable Sikiru Sanda, àti gbogbo chairmen and chairpersons of local government areas in Oyo State here present, Permanent Secretary, Ministry of Local Government and Chieftaincy Matters, Mr. J.O. Ajagbe, other permanent secretaries, heads of non-ministerial departments and agencies. Ẹ gbogbo ẹ̀yin religious leaders wa, ààrẹ Mùsùlùmí, Chief Imam Ibadan Land, Chairman Christian Association of Nigeria, and other prominent religious leaders that are here present. Prominent leaders and members of Central Council of Ibadan Indigenes and other Ibadan socio-cultural groups and associations here present. Eminent personalities and distinguished invited guests, gentlemen of the press, distinguished ladies and gentlemen. Ẹ̀wẹ́ mo kí gbogbo wa pé a kú Jímọ̀ èní o. Ẹ Jímọ̀ olóyin ni Jímọ̀ èní á jẹ́ fún gbogbo wa o. Well, we're here today fún ìdí kan péré ni. Àwọn èèyàn sọ pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ó fẹ́ gbé adé fún àwọn àgbà oyè tí wọ́n sọ di ọba. Ṣé nǹkan tẹ́ rí bí lẹ́ni nìyẹn? Kábíyèsí Olúbàdàn of Ìbàdàn land, àwọn ni wọ́n gbé adé fún àwọn olóyè wọn tí wọ́n sọ di ọba.
Kábíyèsí o.
Well, this coronation have been the focus of many comments. Some ò mọ báwo la ṣe débi tá a dé yìí. Ṣùgbọ́n olóyè Lékan Àlàbí, wọ́n ti sọ díẹ̀ nínú ẹ̀. But ẹ jẹ́ ń lo opportunity yìí to clarify few of those issues. First, everything we have done here today is premised on a promise that I made to the people of Oyo State, and in particular the custodians of our tradition. Ẹ ṣáà rí i pé gbogbo àwọn tó joyè, gbogbo àwọn èèyàn nílá nílá, gbogbo wọn ni wọ́n wọ agbádá lẹ́nu, even hallelujah gan wọ agbádá, even though kò jẹ́ nǹkan kan. Ṣùgbọ́n eré mi jẹ́ mo wọ agbádá torí ẹnu iṣẹ́ lèmi wà, iṣẹ́ mo wá ṣe níbí ilé ní, mo dẹ̀ tún wá wòran. Well, as time passes, there will be need for reforms to our traditional systems for one reason or the other. So I promise that whenever there's need for such reforms, it has to come from the royal fathers themselves. Èmi ò mọ̀ nípa adé, wọn ò mi ò sí nínú line. In fact, ìgbà tí ilé wa, ilé àìgbọ́fá, ẹ̀yìn bí ló wà, ẹ̀yìn council bí ni. Ìgbà tí wọ́n sọ pé ká mú mọ́gàjí wá, wọ́n wá bá mi, mo ní mi ò jẹ mọ́gàjí. Wípé ẹjọ́ gómìnà mo fẹ́ jẹ, ẹ sì ti jẹ́ jẹ gómìnà náà, ẹ jẹ́ ń jẹ́ lẹ́ẹ̀kínní, ẹ jẹ́ ń jẹ́ lẹ́ẹ̀kejì, mo dúpẹ́ lọ́wọ́ yín. So n tó ń ṣẹlẹ̀ níbí ilé ní internal ni, and for some time now the Council of Chiefs ní Ọ̀yọ́ State a lè meet because of certain issues. With the foundation tá a lé ń bí lẹ́ni, I give you the assurance that whatever it is that is internal, they will also resolve it. Nígbà campaign 2019, issues adé ó generate wàhálà nígbà yẹn. Èmi náà mo sọ pé ntí ò bá pé nǹkan tí ò bá break kò nídìí ká fix ẹ̀. But ó dàbí ẹni pé àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní yá terms yẹn lò, ṣùgbọ́n ẹ sọ fún wọn pé ẹni tó bẹ̀rẹ̀ ó ti ní ìrònúpìwàdà. Tí àwọn royal fathers wa tí wọ́n bá decide pé àwọn fẹ́ reform láti inú ilé, me as the governor of Oyo State, I will back them up and I will give them the approval. Àwọn tó lọ sí kóòtù nígbà yẹn, kábíyèsí Olúbàdàn wà nínú wọn àti bàbá wa kan. Bọ̀ ní èní, kábíyèsí ò lọ sí kóòtù mọ́ lénìí. Kábíyèsí wà nínú nǹkan tá à ń ṣe lénìí. Nínú 11 àwọn àgbà oyè 11 tó wà nìbàdàn, 10 nínú wọn ló gba adé níbí lénìí. Tó bá jẹ́ democracy gan là ń ṣe, democracy, government of the people, for the people, by the people ni. Majority will have their way, minority will have their say. So a ti gbọ́ tí minority sọ, ṣùgbọ́n tí ò bá tẹ́ minority lọ́rùn, wọ́n lè lọ sí ilé ẹjọ́.
Omi o.
Ẹ rí i pé òjò ń rọ̀ níta ń sìn. Ẹ̀yin lẹ béèrè fómi tuntun.
Omi o.
Èyí ò sì lè fi owó ra òyì kó bá lè kọ́ ló àbí so omi tuntun tẹ́ ẹ béèrè fún un náà ló wà níta yẹn. Oríṣiríṣi làwọn èèyàn ti ẹ̀ sọ. They said we amended the chief's law. Oríṣiríṣi ni mo ti gbọ́ pé the amendment was done so that I, Seyi Makinde, as the governor, could give myself sole authority to decide who will wear beaded crowns in Oyo State. Well, sometimes one wonders where these mischief makers come up with these stories. The chief's law has always given the state governor authority to approve or disapprove reforms from the traditional system. So all we amended was to remove it to refer to the governor and retain E, so that this part agrees with the rest of the law. You can check it. The second part of the amendment that based on subsection 1, any person who is elevated to wear beaded crown from Baales to minor chiefs shall continue to pay obeisance to his prescribed or consenting authority. Consenting authority lè ní òní Kábíyèsí Olúbàdàn, not the governor of Oyo State. And so the elevation of the chiefs does not make them in any way higher than the Olubadan, who is their prescribed or consenting authority for this elevation. Today, history has been made. Àwọn tó bá lọ sí court, wọ́n á waste the time ara wọn ni. Torí pé ntí gbogbo àwọn olóyè Ìbàdàn, ntí gbogbo àwọn ọmọ bíbí Ìbàdàn, ntí gbogbo àwọn ọ̀tọ̀kùlù ìlú Ìbàdàn tí wọ́n fẹ́ ká ṣe àti ṣe fún wọn. So on this note, mo fẹ́ ṣe congratulations sí àwọn ọba tuntun, and mo fẹ́ challenge wọn wípé n tó bá yẹ kí wọ́n ṣe fún àwọn aráàlú, kí wọ́n ṣe fún wọn. Mo dẹ̀ fẹ́ kí kábíyèsí, His Imperial Majesty, bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, you have made history and Ọlọ́run ló máa ń tó, Ọlọ́run ló mọ bí oníkálukú wa ṣe rìn, Ọlọ́run ló ní kí ọjọ́ èní, Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀. So mo dúpẹ́ lọ́wọ́ yín, gbogbo ẹ̀yin èèyàn mi ní ìlú Ìbàdàn. Ẹ á máa ju yín ṣe o, Ọlọ́run á wà pẹ̀lú wa. Thank you and God bless you. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn ọba tuntun, mo rò wípé n tá a jẹkù ní iléyá, àwọn meat yẹn, mo ṣì ń bọ̀ because èmi náà ń bọ̀ wá kí yín lé. Ẹ ṣeun, ó dà.